This death of Mohbad, a lot of amebo that are on ground itself, that we've not been able to bring out the amebo. Ìyẹlẹ́dẹ̀ Èkìtì have not analysed her show. Eh? Àti prophetess Gucci, ìyẹn ex olórí, a lot of amebo wà nílẹ̀ tó yẹ ká ṣe, but a lè ṣe gbogbo ẹ̀. We are pending everything till at least the result of the autopsy. Hi guys, tada! My name is Arewa. Welcome you to SMC. Mo kàn sọ̀rọ̀ lọ ní mi ò kí yẹn, má bínú. My name is Arewa. Welcome you to SMC with Moi. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. If you are new, welcome. I hope you stay. For the returning fans, thank you for stopping by once again. Don't forget, for any of your advert, your support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys, for joining me today. Let's dive into it.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jọmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábàániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte, tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Dádì, mọ́mì, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ́yìn fẹ́, Legacy Food ní ẹ kàn sí, because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Let's quickly talk about, there's a lot of amebo, like I said, that we are supposed, a lot of gbebon, but because of this Mohbad Imole's case, it's gonna be, it's not, it's gonna be inhuman for us to divert our attention and be doing another amebo when we should at least to pay respect for him. Now, for today, me, I want to talk about Adetoun Abokusoro. Before I jump into Adetoun Abokusoro, what is this talk about DNA, DNA or no DNA that people are talking about his wife, that they are gunning for his wife to do DNA? What is it about the DNA controversy about Mohbad's son? His name is Light. The son name is Light. He named him Light. What is this controversy about this DNA? DNA or no DNA? You know, since his death, I've only spoken about his father and also his mother because they failed him. The father didn't, but the mother did. Anyway. Because èmi ò mọ abiyamọ tó máa gbọ́ pé wọ́n ń bully ọmọ ẹ̀, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàgbọ̀n, tó ní lọ jókòó sí orí ó tọ́mọ wá ní kó má sọ̀rọ̀, kó má ké síta. Ọmọ wá ní kó má sọ̀rọ̀ o, kó má sọ̀rọ̀ síta, ìwọ náà wá dákẹ́, ó wá sọ̀rọ̀ síta. Ó dẹ̀ pé ara ẹ lábíamọ, ó dẹ̀ pé ara ẹ ní abiyamọ tó jẹ́ pé tọ́mọ ẹ bá jáde, wọ́n máa nà wálé ni.
Tí wọ́n molest ẹ̀, tí wọ́n ṣe oríṣiríṣi fọ́mọ ẹ, ó wá nípa ọmọ ẹ ní kó má sọ̀rọ̀, wọ́n náà wá dákẹ́, ó dẹ̀ pé lábíamọ. Ah, rárá o. Láì ṣe kò fẹ́ fọwọ́ irú àbíamọ tó bá dákẹ́, irú dákẹ́ bẹ́ẹ̀ yẹn, á jẹ́ pé ó fẹ́ sìnkú ọmọ yẹn nìyẹn. Á jẹ́ pé ó fẹ́ sin òkú ọmọ yẹn, because táwọn tó ń bully ẹ̀, àwọn tó molest, àwọn tó assault ẹ̀, tí wọn ò bá pa, depression òun ló máa parú ọmọ bẹ́ẹ̀ yẹn. So ìwọ ìyá tó wá mọ̀ pé nǹkan ọmọ ẹ̀ ń go through nǹkan bẹ́ẹ̀ yẹn, ó wá ní ọmọ ẹ̀ sọ pé kó má sọ̀rọ̀ síta, ìwọ náà tó péré, tó jágbàlagbà, tó jẹ́ pé ìwọ ló bí, tó jẹ́ pé ó dáyé kó o tó dáyé, àwọn tó ń molest ẹ̀ yìí, tó ń ṣe gbogbo nǹkan yìí, ó jù wọ́n lọ. Ó tún dáyé káwọn yẹn náà tó dáyé, ó wá dákẹ́. Ó wá ṣe kí ni? Ó wá dákẹ́. Ó wá nípa ọmọ ẹni kó má sọ̀rọ̀, ó wá dákẹ́, ó wá sọ̀rọ̀. Á jẹ́ pé irú àbíamọ bẹ́ẹ̀ yẹn, irú òbí bẹ́ẹ̀ yẹn tó bá dákẹ́, irú dákẹ́ yẹn, á jẹ́ pé òbí yẹn ó ṣetán láti fi ọwọ́ gbọ́mọ yẹn sin ni. That is what it means. Ó ti ṣetán láti fẹ́ fi ọwọ́ yẹn gbé ọmọ yẹn sin ni, because nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ yọ nìyẹn. Òun ni láti rí lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ yìí. Báwo náà ṣe máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fọ́mọ mi, tọmọ wa ní kí n má sọ̀rọ̀, tèmi náà máa wá dákẹ́? Èmi ò lè dákẹ́ irú ẹ̀ o. Èmi máa pariwo síta. Abiyamọ máa pariwo síta. Ta ni ò bá jókòó sórí òkè? Ta ni ò bá máa lọ sórí òkè kan sórí òkè kejì? Ta ni ò bá máa sunkún kiri? Ta ni ò bá máa ké kiri? Irú ike tí ìyá DJ Splash tó ń pariwo kiri, ta ni ò bá máa sunkún kiri? Ta ni ò bá wá ìyá Naira Marley àbí ìyá Sam Larry kan pé ẹ jọ̀ọ́, ọmọ mi ní àwọn ọmọ yín níṣẹ́ lọ́nà òun kiri? Ta ni ò bá pariwo síta? Ta ni ò bá ké síta? Ìwọ ló bí ọmọ, ọmọ kọ́ ló bí ẹ. Ọmọ kọ́ ló máa kó, ọmọ kọ́ ló máa kó, òun kọ́ ló máa sọ̀rọ̀ sí ẹ lẹ́nu pé ẹ má sọ̀rọ̀, tí wọn náà máa wá dákẹ́. Á jẹ́ pé o ti fẹ́ fọwọ́ ẹ̀ gbọ́mọ yẹn sin nìyẹn. Á jẹ́ pé o ti ṣetán láti fọwọ́ yẹn gbọ́mọ yẹn sin ni. That is what it means if you keep quiet as a mother. If you keep quiet for that kind of thing, that means you are ready to bury that child. So ẹ̀yin tẹ́ ẹ sọ pé èyí ẹ̀ ló ní kó má sọ̀rọ̀ ni, no, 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 no. Abiyamọ kò ní dákẹ́ irú ẹ̀ ní ayé tá a wà yìí. Anyway, ìyẹn kọ́ mo fẹ́ sọ lẹ́nu. That's not what I want to speak about today. I want to talk about this controversy about DNA or no DNA of Mohbad. It is very sad. There's a alleged story going round that Sam Larry is or was or have slept, sleeping, slept, sleeping, sleep with Mohbad's wife. I think her name is Wunmi. And yes, I am still going to blame the wife as well, because you àti ọkọ ẹ̀ lẹ jọ ń gbé. You know what your husband was going through, to the extent that he had to go and write a petition. There's a voice note of a last voice note of Mohbad and his wife where he was saying, I'm sure you've all heard that voice note, tó ń sọ pé ṣé tí n bá kú tán, ìwọ àti àwọn family ẹ, ẹ sọ pé ẹ ṣerú ẹ̀ mọ́, ó fẹ́ pa mí kó ba lè ṣe gbá, kó ba lè jogún mi, kó ba lè ṣe gbá ìgbà kan àwo kan. He was accusing his wife of something. And I'm going to blame his wife. And I'm surprised that the wife family are even coming out to be talking. Ó yẹ kán lọ dojúmọ́ bì kan ni. Because the wife knows what her husband is going through, what they are doing to her husband. And then she herself kept quiet. His friends, all his close friends, they kept quiet. His mother kept quiet. His father, although he was distant to his father much, but the mother was close to him, kept quiet.
Nígbà tọmọ yẹn ń go through gbogbo nǹkan tó ń go through yẹn, ìwọ tó jẹ́ ìyàwó ẹ̀, tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jí, you too, you kept quiet to the extent that your husband went to write a petition. What kind of a wife is that? Please don't come and tell me ọmọ kékeré ni, what will she do? She's a young girl too. Don't come here and come and tell me that. In case you don't know, her mother, Mohbad's wife's mother, is a policewoman, a high rank policewoman for that matter. Her mother, ìyá tó bí ìyàwó Ìmọ́lẹ̀ Mohbad, ìyá tó bí ìyàwó ẹ̀, ọlọ́pàá ni ìyá ẹ̀. Ọlọ́pàá tó jẹ́ pé ó wà ní high rank, òun ni ìyá ìyàwó Mohbad. So there's a lot that the wife could do with the influence of her mother in helping her husband out when he was going through that thing that he was going through. But she kept quiet. She kept quiet. Irú ìyàwó wo náà nìyẹn náà? She kept quiet. Because Mohbad was kuku buying everything in the son's name. Orúkọ ọmọ ẹ̀, òun ló fi ń ra gbogbo nǹkan. Ilẹ̀ tó rà, orúkọ ọmọ ẹ̀ ní. Ilé tó ṣe, orúkọ ọmọ ẹ̀ ní. Mọ́tò tó rà, orúkọ ọmọ ẹ̀ ló fi ń ra gbogbo, òun ló fi ń ṣe gbogbo nǹkan. Ó dẹ̀ dákẹ́. Ọkọ á jáde lọ, á wọlé. Ọkọ á múra, á jáde lọ, á wọlé, á gbé egbò wálé. Wọ́n á ti gbaṣọ lọ́rùn ẹ̀, wọ́n á ti gba bọ́sàsì nídìí ẹ̀, wọ́n á ti gba ṣòkòtò nídìí ẹ̀. Wàá dẹ̀ dákẹ́, ó dẹ̀ pé rẹ̀ níyàwó. Ó dẹ̀ pé rẹ̀ níyàwó, ó dẹ̀ dákẹ́, ó pariwo síta. Tọkọ bá tiẹ̀ ní kó má sọ̀rọ̀, ó wá pariwo síta pé ṣé ẹ fẹ́ sọ mí di opó ọ̀sán gangan ni. You could not cry out. You kept quiet. You could not even use the influence of your mother. But when it is time for your mother láti ralẹ̀, láti gbowó lọ́wọ́ Mohbad pé mo fẹ́ bá ra lẹ̀ síbì kan, mo fẹ́ bá ra 2 acres kan, ó lè ìyá ẹ̀ lè rówó gbà lọ́wọ́ ẹ̀. But ìgbà tó ń go through yẹn, wọn ò lè lo power wọn nínú ọlọ́pàá, nínú iṣẹ́ ọlọ́pàá tí wọ́n wà, láti help ẹ̀ lórí case yẹn nígbà tó ń go through nǹkan tó ń go through yẹn lọ́wọ́ àwọn Sam Larry àti Naira Marley and co. Ìyàwó náà ní tiẹ̀ lọ́wọ́, but because she's mourning, ọmọ ó dẹ̀ gbọ́mọ dání, òun ni mo ṣe wò ó ṣe fún ni mi ò ṣe sọ̀rọ̀ much lórí ìyàwó ẹ̀. That's why I didn't speak much on her. To me, she's the number one suspect. Before the friends, before the mother, she's number she if she would have been the one that will first of all cry out. Òun lákọ́kọ́ ké jáde. Bó ní kò má sọ̀rọ̀ síta, wàá pa àwọn òbí ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ lílé yìí, ọmọ yín ní kí n má sọ̀rọ̀ o. Ìlú ọmọ yín ló ní kí n má sọ̀rọ̀ o. Mummy, ẹ jẹ́ ká pariwo síta o. Láì ṣe pé ó fẹ́ sopọ̀ ọ̀sán gangan. Àwọn òbí ẹ̀ ń kọ́? Àwọn òbí ẹ̀ ń kọ́? But then, this controversy about DNA or no DNA of the son, they said that it was alleged that Sam Larry maybe have slept with the wife before, or is sleeping with the wife, or have slept with the wife, or have dated her rather. Wọ́n dà pé wọ́n ní Sam Larry ti fẹ́ girl yẹn rí, bóyá ó ń fẹ́ girl yẹn ni o, bóyá ó ti dó orí ni o, bóyá ó ń do lọ́wọ́ ni o, bóyá ó ti fẹ́ rí ni o, bóyá ó dẹ̀ ń fẹ́ lọ́wọ́, bóyá yẹn ó ń jídó lọ́wọ́ ni o. We don't know. Alleged ni nǹkan tá a gbọ́ ni. If bó dẹ̀ ṣe jẹ́, even though it is alleged, it is a very vital information because I don't trust my gender. I'm a woman, and yes, I don't trust my gender. Kò tẹ̀ ṣe gbogbo òṣì tí àwọn obìnrin kan tí wọ́n ti bọ orúkọ obìnrin jẹ́ tá à ń rí these days. I'm not gonna be because I'm a woman to be saying, "Oh, let me know." No, me, I don't. You all kuku know me, I don't do that one. Me, I don't know how to add sentiment sínú nǹkan pé obìnrin ni mí, obìnrin lọ. Mi ò ẹ tó bá wù yín kẹ́ comment pé obìnrin lọ̀tá obìnrin, wàhálà tí yín nìyẹn. Èmi ò kí ń cover up torí mo jóbìnrin kí n máa cover up ìwà bàjẹ́ obìnrin ẹgbẹ́ mi. Rárá rárá, èmi ò ṣe bẹ́ẹ̀.
I will not because of a woman to cover up ìwà àbàjẹ́ obìnrin, all because of obìnrin lọ tọ́, no, all because I don't want people to see obìnrin. Kò sí nǹkan tó me, I don't do that. Me, èmi ò mọ̀ yẹn ṣe. Mi ò ní sọ pé torí mo jóbìnrin kí wọ́n máa bo àbàjẹ́ obìnrin ẹgbẹ́ mi torí pé mo jóbìnrin. Èmi ò mọ̀ yẹn ṣe o. I don't trust my gender. Ó possible kó máa dó Sam Larry àbí kó ti dó Sam Larry rí. Bóyá nítorí ẹ̀ ni Sam Larry náà ṣe ń pick, because all the videos of where he was being molested and everything, there's not that we saw Naira Marley there. It was Sam Larry and his boys. It was Sam Larry and his boys. Sam Larry need to come out and tell us what and what tí Mohbad ṣe tó fi ń nà kiri, tó fi ń di, tó fi ń yẹ̀yẹ́ kiri. Ṣé nítorí ìyàwó ẹ̀ tó ń dó ni àbí kò yé wa? I don't trust my gender. So the alleged that she's sleeping or Sam Larry has slept with the wife or has dated the wife for me before or not, although it is an alleged, but that alleged is a vital information too, because I don't trust my gender. It is 100%. It is not impossible. It is very possible. Oh, possible. Even the voice note of Mohbad that we all had, I'm sure you've all had that voice note where he was having a quarrel with his wife. They said that was their last quarrel. Kó tó kúrò nílé níjọ́ yẹn. Kó tó lọ show. Wọ́n jọ Sunday. Wọ́n níjọ́ Sunday tó lọ show. Òun ni wọ́n jàjà ni wọ́n ní argument yẹn. Bóyá yẹn find out. They say maybe that one find out that she was actually cheating on him. Probably she was cheating with Sam Larry. That is why Sam Larry was speaking on Mohbad up and down. Nobody knows. It is an alleged. But the alleged is very important. It needs to be spoken of. Because lady yẹn gan, òun gan òun wà ìyàwó rere gan lójú tèmi o, opinion mi. But then I think if Mohbad have any question pertaining to the paternity of his child, he would have done that before he died. He was not a novice. So I don't know why people are bringing an innocent child into this whole controversy, into the justice for the father. I don't know why the child, an innocent baby for that matter, is being brought into the issue of justice for the father. I don't know why. The father himself, if he has any issue or whatever concerning the paternity of his son, he would have done something about it when he was alive. So because of that alleged, that is why some Nigerians, some fans of Mohbad are gunning that they want Omowunmi to do a DNA for light. I don't think it is necessary, but if I was the lady, I would, so far pé òun ló lọ́mọ, I would actually do the DNA and post it online for the whole world to see. That is if I was how, tó bá jẹ́ pé èmi ni òun o, mi ò sọ wípé kó ṣe o, mi ò dẹ̀ sọ wípé báwọn èèyàn ṣe ń pariwo pé kó lọ ṣe DNA, òun fẹ́ DNA, pé bóyá nǹkan tó dáa ni. Kò ń ṣe nǹkan tó dáa, kò sí nǹkan kan tó kan ọmọ yẹn lórí ọ̀rọ̀ ikú bàbá ẹ̀ àti àwọn tí ó ń bá bàbá ẹ̀ jà. Kò sí nǹkan tó kan ọmọ yẹn níbẹ̀. Ṣùgbọ́n nídàkejì, tó bá jẹ́ pé gbogbo bó ṣe ń pariwo DNA o, DNA ọmọ mi kiri yìí, tó bá jẹ́ pé mi ni ọmọbìnrin yẹn ni, èmi ò bá ṣe DNA yẹn, màá wá post result yẹn fún gbogbo èèyàn láti rí i pé Mohbad bàbá ọmọ ló ní ọmọ. Tó bá jẹ́ pé èmi ni o, mi ò sọ wípé kó ṣe o, opinion tèmi nìyẹn. If I was she, if I was the one, I would have done that. I'm not saying she should do it, but if I was the one, I would have done that anyway.
So I don't know why. I don't think people should bring up the child. I don't like the way the child is being posted up and down. The innocent baby picture is being posted up and down, writing DNA, controversy. No, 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 no. Bloggers, we should do better. We should do better. We shouldn't bring that innocent child into all this controversy. We shouldn't. We shouldn't bring that innocent child into all this alleged or no alleged. Ẹ bá ṣe DNA tí ó bá ń ṣọmọ Mohbad, kí lẹ fẹ́? Tí ó bá ń ṣọmọ Mohbad, kí lẹ fẹ́ ṣe? What do you want to do? Some people are even saying Mohbad found out that that was why he was accusing the lady in that voice note that we all had or something like that. Who knows? Nobody knows. But no matter what it is, that child is innocent, and I don't think that child should be brought up in any allegation or any speculation or any criticism. That child shouldn't be brought into any criticism or allegation at all, at all. I don't think so. It is. I don't like the way that child pictures is being posted up and down. Kò make sense rárá rárá. We can do better. We can definitely do better.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣẹ alẹ́ yìí láti Àgbo Ìbílẹ̀ Solution. Kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣe rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, but kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó pè wá. But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò. Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò ti wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, ẹ pè Àgbo Ìbílẹ̀, a máa ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn set mẹ́ta ni. Tẹ́ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣe rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí, a máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn ò ń ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ́ bá ti order nǹkan tẹ́ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ́ fẹ́. Ọjọ́ tẹ́ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe, a máa send ẹ̀ sí yín. I send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm count. A ní àgbo sperm count, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis tọ́wọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, a ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn àgbo jẹ̀dí ni, àgbo jẹ̀dí. This is ordinary jẹ̀dí, the smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí. This is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, 3 in 1 fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lè tẹ́lẹ̀ kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé, kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin dádì mi, ẹ rọra jẹ ṣúgà o. A ní lóríṣiríṣi lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ Tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣáà pàgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Kò tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa. A máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín. Àwọn tó ní ilẹ̀ yìí á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkàn máa sùn gbalaja, tí jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíyá ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíyá ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet ẹ máa lò. Tẹ bá ṣe ń lò báyìí, ẹ máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tí ẹ máa máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, níyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sálọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sálọ. A ní tightening tó jẹ́ pé tó bá fi fọbẹ̀ báyìí, wàhálà wà dà pé nǹkan kan ò tí jáde ńbẹ̀. A lè gidi gba báyìí ni. Daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa máa wá kí lorúkọ tó ń pe kíní, lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby jẹ́ n fi sí mi tó ẹ̀, ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant. Kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á gbọ́lé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtò, ẹ jọ̀ọ́ ẹ ra tightening kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń tà ń sìn yìí. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kán sá lọ o. Wọ́n sì wúlò fún wa. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kán sá lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe rí skin, ṣe rí àgbo ìbílẹ̀, ṣe rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà. Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣe rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí. Ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Lára àwọn tó ní gbogbo àwọn dot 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 kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ì ní makeup lójú o. Ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àfi eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o. Kò sí nǹkan kan. Ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni bá ti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa jọ̀lọ̀, máa bèrè pọ̀ rẹ̀. Kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra extra touch sí. Tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss number mi, ẹ pé SMC Àrẹwà. SMC wà ńbẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun. Fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra mi ni mo ṣe eléyìí. Ó wà effective, very nice. Ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ́ bá need, ẹ jọ̀ọ́, mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú, tẹ́ ẹ ń pè mí, tẹ́ ẹ ń fún àwọn customer mi ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Tẹ́ bá need mi, ẹ pa àgbo ìbílẹ̀. Mo wà. Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Mo wà, service yín, mo dúró gédégbé ni. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you.
Being said, a lot of people, celebrities, speakers, some bloggers too, they are actually using this Mohbad death, justice for Mohbad, to chase clout. I'm sure you know what I mean by when they say someone is chasing clout. A lot. You see that for the past 3 days, I've not made a video because truly, truly, tó bá jẹ́ abiyamọ ni, this, we are still waiting for a lot of results to come out. Coming out daily to make videos about the death of Mohbad is not about, is like, I don't think his death is something one should use as an avenue to make money or to chase clout. Unlike some bloggers that are posting every blessed day, doing videos every day, all because of monetization money that they will collect. Are they really fighting for justice? Or are they really interested in the justice? Because nothing has changed. There's no news since yesterday to today. There's no news. Aside some celebrities that are actually using his death to chase clout. Such is the case of Adetoun Onajobi. We all know Adetoun. Àfi kí Ọlọ́run dáríjì gbogbo àti speaker o, àti blogger o, àtẹ̀mí included o, tá a bá fi ọ̀rọ̀ ọmọ yìí, tá a bá fi ń chase clout, ọ̀rọ̀ ìmọ́lẹ̀ Mohbad. Suddenly, suddenly, Adetoun came out and said Mohbad came to her. Ó kọ́kọ́ ní he came to her in a dream. That Mohbad instructed her to call some people and told her to do some things. Hey! She now went to Orioke, started praying. At the end of the day, she started speaking. She started doing as if she was actually in spirit, and then Mohbad ghost. She was communicating with Mohbad's ghost. This is basically an avenue for the Christian religion to be ridiculed. Honestly speaking. Àbí kí la máa pè, I mean, in a developed country, Adetoun Onajobi should actually be in a psychiatric hospital, honestly speaking, because I don't understand that hallucination that she was hallucinating, that she was speaking to the ghost. Mo ti gbọ́, mo ti gbọ́. Ah ah. When the Onajobi, ṣé Adetoun ti ń ṣe drama ni? Like, is she acting or like has she started acting? Because I don't understand. Because she's claiming that she's speaking to the ghost of Mohbad. And then Mohbad, the only thing Mohbad was telling her is that everybody should please pray for him for forgiveness. That the Lord should forgive him so that he can have peace and so that he can rest in peace. That his spirit, abi his ghost, is not resting in peace. That everybody should pray for forgiveness for him so that he can rest in peace. She said she's communicating. That is the goal. Mohbad was communicating with Adetoun. Mohbad did not communicate with his mother or with his father or with his wife, oh, but it is Adetoun that Mohbad ghost is communicating with. Oríṣiríṣi òṣì òṣì. Should anybody in their right senses be using this boy's death to chase clout? Let's even say she had, maybe there are some people that have the spirit to be speaking to ghosts, which me I don't believe. Kátẹ̀wá níyàn wà nú ẹ̀mí, ẹ̀mí wọ́n bá yàn sọ̀rọ̀. Ṣé orí social media wá ló wá yẹ kó wá gbé sí? He instructed you to call some people, the people that he asked you to call. I don't understand. What was like, is that supposed to lead to what happened to his death? Abi what caused his death or what? Because you did not explain that one. Since you can communicate with the ghost of Mohbad Adetoun, me, I believe it's just a suggestion o, that the Nigeria police should kukuma reach out to Adetoun so that she can ask you, just help us ask him nǹkan tó pa, what killed him. Help us ask him that one straight up, so that the justice that we all want will be served. Nígbà tó ti lè bá òkú ẹ̀ sọ̀rọ̀, tó òkú ẹ̀ ti ń bá ẹ̀ sọ̀rọ̀, wàá bá wa béèrè pé ń gbọ́, kí ló pa ẹ́, kí ló ṣekú pa ẹ́? Ṣé kú Ọlọ́run ni àbí àtọwọ́ èèyàn ló ti wá? Tó bá jẹ́ àtọwọ́ èèyàn, ta ló pa ẹ́? Kí ló ṣekú pa ẹ́? Kó o béèrè lọ́wọ́ ẹ̀ so that kó o fún àwọn Nigeria police níṣẹ́ kékeré láti ṣe. Tó bá ti direct ẹ pé ẹni tó pa mí leléyìí, kò sọ fún àwọn Nàìjíríà pàtó ti lè bó òkú ẹ̀ sọ̀rọ̀ nígbà tó kú ẹ̀ ti ń bá ẹ sọ̀rọ̀. Àbí irú drama wo l'Adetoun? I'm sure you guys have seen that video, because it is so, I was looking, I was like, ah, ah, so pathetic, like, what is this? And then she was shedding, and then she was crying, she was shedding tears, she was crying, she was shedding tears. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Òun náà mo ń sọ yìí, màá jíṣẹ́. Bàbá ẹ wá gbà mí, òkú ọmọ yóò jẹ́, ọmọ yóò jẹ́ gbádùn ọmọ yóò. Ah, ah. Oríṣiríṣi, ọlọ́mọ àgbà wa o. Láti ìgbà tí ọ̀rọ̀ Mohbad ti ṣẹlẹ̀ yìí, oríṣiríṣi la kò tiẹ̀ ń rí. Different celebrities are just using this boy's death to chase clout. Even with the candlelight that was done A lot of them that came out are using his death to chase clout. A lot of celebrities are using his death to chase clout. Honestly speaking, and it is very sad. Adetoun, that is very sad of you. Pẹ̀lú drama tó act yẹn. Very, very sad of you with that drama that you're acting. Because you, Adetoun act as if she's the only abiyamọ in the whole world. Bó ṣe máa ń behave nìyẹn. He came to you in a dream and asked you to call some people. You don't know him. You've never spoken to him. He came to you and told you to call Abiola. Abiola cute face. Kí ló pa Abiola cute face àti Mohbad papọ̀? Ṣé ìyẹn fẹ́ tọ́ wa sọ́nà ikú tó pa ni àbí bíi ti báwo? O tiẹ̀ bá wa béèrè lọ́wọ́ ẹ̀ pé ń gbọ́ light, that is his baby boy, are you his biological father? Because a lot of people are gunning for the DNA of that boy. Since you are communicating with the dead, with his ghost, you should have asked him relevant question. Because we are all fighting for, we all want justice. Since you can communicate with his ghost, they don't need to go and exhume his body to do autopsy again. You would have just asked him straight up, kí ló pa ẹ́? Ń gbọ́ ìyàwó ẹ, wọ́n ní báyìí báyìí báyìí, ṣọ́mú ẹni? Ṣé kó lọ ṣe DNA fún àbó ṣe DNA fún ọmọ ẹ kó tó ṣaláìsí? Wàá béèrè relevant question gbà tó ti di abókù sọ̀rọ̀. Adetoun ti di abókù sọ̀rọ̀. Òkú fúnra rẹ̀ ò lọ bá ìyá ẹ̀, kò lọ bá bàbá ẹ̀ tó jẹ́ pásítọ̀ o, tó jẹ́ wòlíì Ọlọ́run. Kò rábùrú ẹ̀ ńlẹ̀, kò rí ìyàwó tó fẹ́ sílé sílẹ̀. Adetoun Ọ̀nàjọ́bí, òun wá ní òkú, òun ni òkú ọ̀run wá lọ bá láti máa communicate pẹ̀lú. Àbẹ́ẹ̀rí iṣẹ́ Ọlọ́run báyìí. Àbẹ́ẹ̀rí ibi tí religion gbé wa dé báyìí. And there are some people that would have swallowed this. Wọ́n ti kó omi rush rush. Àwọn ẹlòmíì máa ti là, wọ́n ti fomi lò báyìí o pẹ̀lú drama tí Adetoun tó rọra perform yẹn o. Because even if it is ipò òun bá ipò ní ẹ̀mí mímọ́ yẹn, ṣó wá ní social media wá ló wá yẹ kó wá gbé sí, kó wá polongo ẹ̀ sí?